Ta lọ́lọ́run ti débi ni? Ok, ta ló ń fẹ́ sá lọ tẹ́lẹ̀? Ta lọ́lọ́run?
Lọ bẹ̀rẹ̀ ètò.
Ẹ sọ káyọ̀ gbọ́. Ṣebí lóko kan ni. Ta lọ́lọ́run?
Lọ bẹ̀rẹ̀ ètò.
Ṣé wọ́n ní ọmọ ṣètò mọ́ ni? Lójú àwọn bàbá bàbá tí wọ́n jókòó. Bàbá, àwọn tá a jẹ́ oníṣẹ̀ṣe, ìyà kan ṣoṣo ní ń jẹ wá. Ẹ ò tí ì rán mi lọ́rọ̀. À ń bọ̀ lápá abẹ ni. Mo wá bí léèrè pé kí lẹ ní kí n wá ṣe, ẹ̀yin lẹ ní kí n sàṣọ nǹkan kan. Nǹkan ẹyọ kan náà sì ni màá sọ, ẹ má tilẹ̀ dáhùn torí fa àwùjọ ọkọ̀. Àwọn tá a jẹ́ oníṣẹ̀ṣe, ìṣòro ẹyọ kan ṣoṣo la ní. Bá a bá ti mú kúrò ńbẹ̀, gbogbo kírákítá alágbẹ̀dẹ òjúlé arọ́ bí tàkúté mẹ́rin lẹ́sẹ̀ o kò lè mú lẹ́sẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, àbí tàkúté tó bá mẹ́rin lẹ́sẹ̀ sọ lè mú lẹ́sẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin. Ọmọdé ilé tó bá fẹ́ èèyàn láya, ìyá ẹ̀ lọ́ọ́ yà fẹ́ di. Ọmọdé ilé tó bá fẹ́ èèyàn ní aya, kí ló yẹ ká ṣe fún un? Ìyá ẹ̀ ló yẹ ká fẹ́ di. Kí lẹ sọ? Ọmọ alẹ́ tí ó jẹ́ ìyá fún mi. Ìyá bí ìyá bá kú, ìyá ni ó kù. Ẹnìkan náà ní ọ̀bẹ nípò ẹni tí yóò tí ó fẹ́ pé òun nílò ìyá.
Orogún ìyá rẹ̀ ń bẹ́lẹ̀.
Òṣòrògùn ìyá rẹ̀ mẹ́lẹ̀. Orogún ìyá bá ti ń bẹ, ọmọdé ilé tó bá fẹ́ ni láya, kéèyàn fẹ́ ìyá ẹ̀ ni. Ìṣòro táwọn oníṣẹ̀ṣe tá a wá nìyí ni pé àwa nìkan kọ́ nìyà ń jẹ o, ìyà tí ń jẹ ejò ní ń jẹ wá. Ìyà tí ń jẹ ejò nínú igbó ìní ń jẹ àwa tá a jẹ́ oníṣẹ̀ṣe. Fún bí àpẹẹrẹ, káwá ní ibi tá a dúró sí yìí, kí ọ̀ka ó ṣáájú, paramọ́lẹ̀ tẹ̀lé, sòrò tẹ̀lé, sèbé tẹ̀lé, kí tó ni pàmọ́lẹ̀ tó tẹ̀lé, kí èjòlá ọmọ èrè lápà kó wá máa wọ́ rúru bọ̀ lẹ́yìn wọn. Ẹ dákun, ta lọdẹ tí ó sọ pé wọ́n pèjò nígbó? Ta lẹni tí ó rèjò irú ejò yìí tí ò ní họ yóò ṣe kí ni?
Yóò jápa.
Ṣé ifá náà ló ní yóò já pé yìí tọ̀, ó ti yé mi.
Àràfà.
Bàbá ẹni okùn ti
Àràfà.
Tí àwa tá a jọ níṣẹ̀ṣe tá a bá ti mú yìí kúrò ńbẹ̀, tó bá jẹ́ pé a bá ti gbà pé lágbájá bó o ṣe ń lọ kì í ṣe wọn nìkan. Ẹ worú ètò ìṣẹ̀lẹ̀ síta lọ́nà ẹnu ọjọ́ mẹ́ta yìí, tí kì í bá ṣe ìgbìyànjú àwọn bàbá bàbá, àlè gbọ́ ohun tí ń jẹ́ ta lọ́lọ́run mọ́. Ta lọ́lọ́run? Ká ní kì í bá jẹ́ pé àwọn bàbá bàbá tí wọ́n ń bẹ, àwọn ìyá ìyá tí wọ́n ń bẹ, àsọlọ́lọ́ ní oníṣòro. Ìyẹn ló mú mi kọrin èyí táwọn bàbá wa ọ̀jọ̀gbọ́n tí wọ́n kọ tí wọ́n ní gbogbo kúrákútà alágbẹ̀dẹ òjúlé arọ́ lọ. Bí tàkútẹ́ bá mẹ́rin lẹ́sẹ̀ kò lè mú lẹ́sẹ̀ mẹ́rẹ̀ rí o, yóò yà mú lọ́wọ́ kan ni, yóò sì máa fi yòókù náà tó ja kándíkándí. La fi sọ pé ọmọdé elégbọ́ bá fẹ́ ni láya, ìyá ẹ̀ lọ́ọ́ yà fẹ́ di. Ètò wá di slogan mú wọn fẹ́ ń bọ̀ ẹni pé ìfì ń tẹni wá sọ màá fi nǹkan fi bá ọ̀rọ̀ ta lọ lẹ́yìn pé ta lọ́lọ́run bí ọba ṣètò mọ́ nǹkan sọ̀rọ̀ nǹkan sáyé. Irọ́ ẹ mọ̀ wulẹ̀ dá kan, ẹ̀yin lẹ sọ pé ẹ̀rajà kan, ẹlẹ́rajà méjì, ìkan ní Àjàní.
Ìkan jẹ́ Bello.
Ta ló ń sọ báwọn fún ọ? Ẹ̀yin lẹ lẹ́rajà. Tọ́, okay, e dey sweet us, e dey pain them, yeah. That is their own cup of tea. Baba, èwo ló lógun random, okay, àpò. Baba, wàá mẹ́wàá mẹ́wàá ní dẹni tí o sì. Sẹ́ni tí wọ́n bá rán ni níṣẹ́ ẹrú, èyí ó fi ti
ọmọ jẹ́.
Kò sí èèyàn tá a fẹ́ fi tiwa jọ pé a jẹ́ oníjàgídí jàgan. Kò sí èèyàn tá a fẹ́ sọ pé a fi tiwa jọ. Àwọn bàbá bàbá tí wọ́n ń bẹ nílẹ̀, àwọn ìyá ìyá tí wọ́n ń bẹ nílẹ̀, jẹ́jẹ́ tí àwọn irúnmọlẹ̀ tí wọ́n gbé wá látòdì ọ̀run ni wọ́n ń ṣe.
Ẹ má ti lọ, ẹ̀yin lẹ sọ pé ẹ tí ì ní àwa ń sọ̀rọ̀, ẹ ní káwá fi style, àwa tún fi style ṣe, ẹ tún fi wá lẹ̀. Ṣé ẹ fẹ́ ká wọnú ọ̀rọ̀ lọ ni? Ẹ dákun torí Ọlọ́run, mo fi kúnlẹ̀ abiyamọ, mo fi bẹ̀ yìí. Bó tiẹ̀ jẹ́ pé kò sí kúnlẹ̀ abiyamọ mọ́, àbí kúnlẹ̀ abiyamọ tó ń bẹ?
Ìdọ̀bálẹ̀ bàbá ọmọ ló kù.
Ẹ gbọ́, ẹ̀yin obìnrin, ṣé kúnlẹ̀ abiyamọ tó ń bẹ? Kò sí ìkúnlẹ̀ abiyamọ mọ́, ìdọ̀bálẹ̀ bàbá ọmọ lọ́wọ́ a.
Ẹ̀yìn náà fi ń lélẹ̀ báyìí.
Bàbá mi ogun àtọ́ kábíyèsí àgbàlagbà. Torí pé níjọ́un làwọn obìnrin máa ń kúnlẹ̀ kí wọ́n tó bímọ. Ṣùgbọ́n láyé tá a wà yìí, àwọn obìnrin wọ́n wàá sùn sórí bẹ́ẹ̀dì, wọ́n tún fi pílò rọrí, wọ́n wàá máa sọ pé nù àwọn. Ìṣòro téèyàn bá sùn tó tún fi pílò tó fi rọrí, ṣé ọrùn sọ̀rùn ò dẹ̀ra kọ́? Ṣùgbọ́n bàbá wa torí ti ìkúnlẹ̀ abiyamọ tí ò sí mọ́, á wàá máa wo ìdọ̀bálẹ̀ ti bàbá ọmọ. Kólódùmarè kó jẹ́ kádùn àkójẹ́ kó wà. Ó ṣẹlẹ̀ bọ́rọ̀ ìlàbọ̀ ìfà olódùmarè.
Ọ̀làbọ̀ ṣíṣe ẹ ṣe.
Ẹ bá ń pàtẹ́wọ́ fádé Ifá ìwà ẹ̀sìn dáadáa. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún un.